Ó ti pẹ́, ó ti pẹ́ tí ọkàn mi ti bá wọn gbé. Àwọn tó kórìíra.
Ayérayé Ọlọ́run yanu, ìjìnlẹ̀fẹ́ adúpẹ́ àyìn agbé ọ̀gá nítorí tó ṣe tó tànú ẹ̀ dúró láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ẹ̀yìn wa, a ó yàn títí láéláé. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjọ wákàtí ọ̀wọ̀ yìí, ọba tí ò jẹ́ àdòkú, ọba tí ò jẹ́ kí wàhálà dààmú kó ṣẹlẹ̀ sínú ayé wa, ọba tó pa wá mọ́, ọba tó fún wa ní ìmọ́lẹ̀ alààyè rẹ̀ rí ní òwúrọ̀ yìí. Adúpẹ́ àyìn lógo agbéga, k'Olúwa kó gbọ́ ọpẹ́ wa. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ìwé ìjẹjọ là ń dágbére nínú ètò Ohùn Olúwa, èyí tó máa wá láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà níbí. Wọ́n wá ń darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà tẹlifíṣàn ní ìlú UK. Iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK, àwọn ni wọ́n ń darapọ̀ mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú wa, ọba májẹ̀mú yóò mú wa délé láyọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo etí, gbogbo ojú tó ń wò ó ètò Ohùn Olúwa náà, èyí tó máa wá láti ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP, tó ń wá láti ilé ìjọsìn wa, ìjọ Ìṣẹ́gun ní tèmi, ilẹ̀ àánú ní ìlú Nàìjíríà níbí. Ní orúkọ Jésù, a ó délé láyọ̀. Ọlọ́run májẹ̀mú yóò mú wa délé, a ò ní gbèrè tìjú. Bóyá fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì tí a fẹ́ pè ìyá àdúrà ẹ̀rí abániṣe JP, ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi. Tẹlifóònù nọ́mbà náà rèé: 07057842311. Lẹ́ẹ̀kan sí, 07057842311. Tẹlifóònù nọ́mbà mi náà nìyẹn. Fúnra mi báyìí ni máa gbé. Tẹlifóònù nọ́mbà ìyá àdúrà ẹ̀rí abániṣe nìyẹn. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Mo dúpẹ́ lọ́wọ́ gbójú ọkàn tó ń wò ó. Ẹ máa bá mi ṣíà rẹ̀. Èyí ni ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún ìyá àdúrà náà, torí gbogbo ayé káàkiri ìlú, káàkiri orílẹ̀-èdè ni wọ́n ti ń wo iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣọ̀n. Ní orúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú ẹ̀yin náà. Ẹ bá mi ṣíà rẹ̀ kọ́mọ́kíá. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Iṣẹ́ wa pọ̀ díẹ̀ lénìí. Ọlọ́run májẹ̀mú yóò ràn wá lọ́wọ́ láti lè ṣe iṣẹ́ náà. Ìwòye ìjẹ́jọ́ mò ń dágbére, ìjọ mẹ́jọ náà ti pé nìyí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ò mọ̀ ṣe o, kì í ṣe pa àgbọn dáàdì mọ́mì, kódà kì í ṣe pa alágbára, brọ́dà sísítà mi, kì í ṣe pa àgbọn, kì í ṣe pa àpé rárá. A ní oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tọ́lọ́run dẹ̀ ń fi fún wa yẹn. Ní orúkọ Jésù, Olúwa ò ní gbà kúrò lọ́wọ́ wa. A máa ní oore ọ̀fẹ́ náà síwájú síwájú. Ètò Ohùn Olúwa ní ọ̀sán yìí tó a máa sọ̀rọ̀ lé lórí, ẹ rí àṣìṣe ọjọ́ kan. Àṣìṣe ọjọ́ kan ó ní kókó ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọ̀sán yìí. Àwọn màmá wa máa sọ pé àárín ìgbésẹ̀ kan sí ìkejì ni ìyè wà. Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ náà dẹ̀ wà ní àárín ìṣẹ́jú kan sí ìkejì. Tí a bá dẹ́ṣẹ̀ ní ìṣẹ́jú kan kó tó tó ìṣẹ́jú kejì, ó ṣeéṣe kéèyàn máa gba ìbáwí lórí ẹ̀ṣẹ̀ tá a dá yẹn tí ò pẹ́ rárá rárá. Àṣìṣe ọjọ́ kan. Ṣé àmọ̀ pé nínú àṣìṣe ní ìgbà mìíràn, dáàdì mi, èèyàn lè má bọ́ nínú ẹ̀ mọ́. Àṣìṣe ọjọ́ kan yẹn, èèyàn lè má rí mú mọ́. Àṣìṣe ọjọ́ kan yẹn, èèyàn lè má tayọ mọ́ nínú ayé nípa àṣìṣe ọjọ́ kan tí èèyàn bá ní. Bóyá sí wa sí Ọlọ́run, bóyá sí wa sí ọmọ wa. Àṣìṣe ọjọ́ kan, wọ́n ní bójú bá kúrò níbẹ̀, Ó ṣeéṣe kọ́kàn má kúrò níbẹ̀. Ṣé mọ̀ pé ẹ̀mí wa tó ń lọ sókè sódò yìí ó yàtọ̀ sí ara wọn. Àṣìṣe ọjọ́ kan níwájú ẹlòmíràn sí ẹnìkejì rẹ̀ tó bá jẹ́ tí ò ní ìdáríjì, ó lè jẹ ìyà yẹn títí ayé ẹ̀ máa fi tán. Àṣìṣe ọjọ́ kan tó ṣe sí yẹn, ó lè má dáríjì títí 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 tí ẹ̀mí ẹ̀ máa fi bọ́. Àṣìṣe ọjọ́ kan. Mo fẹ́ gba ìkíyèsára nípa tó lè mú wa kọsẹ̀ tàbí ohun tó lè jẹ́ àṣìṣe fún wa tàbí ohun tá a ṣe mistake ṣe ṣùgbọ́n tó lè mú ìjìyà bá ìrìn àjò wa. Àṣìṣe ọjọ́ kan ní ìgbà mìíràn ní inú ìrìn àjò ayé ènìyàn, ó lè gbá ògo ènìyàn wọlẹ̀ pátápátá. Nígbà téèyàn bá tún máa bẹ̀rẹ̀ ògo, ó lè jẹ́ after 20 years. Ìní mọ̀lẹ́kà tó bá bínú lásìkò ìgbà tó ṣe àṣìṣe yẹn ìní òtún tó padà wá láti lè wá mú bóyá nípa ọ̀rọ̀ ẹnu tàbí nípa ẹ̀yìn ọ̀rọ̀ òdì tó ti sọ sí ẹni tó ṣe àṣìṣe sí. Àṣìṣe ọjọ́ kan máa ń mú ènìyàn, ó máa ń mú ènìyàn sọ ògo Ọlọ́run gan nù. Ọjọ́ kan yìí, ẹ jẹ́ ká lọ wo ìwé Genesis 4:1 to 16. Ìwé Genesis 4:1 to 16. Ẹni mo ti fẹ́ mú ọ̀rọ̀ ẹni tó ṣe àṣìṣe ọjọ́ kan, ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́, ẹni tí Ọlọ́run yọ́nú sí, ẹni tí bàbá rẹ̀ fẹ́ràn, ẹni tí àwọn òbí fẹ́ràn. Ṣùgbọ́n nípa àṣìṣe ọjọ́ kan, dáàdì mọ́mì, nípa àṣìṣe ọjọ́ kan, ó sì fẹ́ ègún wọ inú ayé. Tí a bá lọ wo ìwé yìí, ọ̀rọ̀ Kéènì àti Ébẹ́lì ni ló wà nínú ìwé Genesis yẹn gangan. Ọ̀rọ̀ Kéènì àti Ébẹ́lì àti Ábẹ́lì ni ọ̀rọ̀ yìí. Kéènì jẹ́ ẹni tó jẹ́ wípé ẹni tí ó tó ní ìtara, ṣùgbọ́n ó fi àṣìṣe ọjọ́ kan, ó fi àṣìṣe ọjọ́ kan fi pa ègún sí inú ìrìn àjò rẹ̀. Ẹ jẹ́ ká lọ wo ìwé Genesis 4:16. A ó rí bí ìránṣẹ́ ṣe ṣe àṣìṣe ọjọ́ kan nípasẹ̀ pé ó pa àbúrò rẹ̀. Ẹlòmíràn gan-an nípa àṣìṣe ọjọ́ kan, ẹni tí ò ṣẹ́ tí òró, ó lè ti fi ojú àti ẹnu bó ṣe tiri títí bọ̀ yẹn kó sì ti fi gégùn sí inú ìrìn àjò rẹ̀. Kí Ọlọ́run máa wá wò ó pé ọba ẹni tí wọ́n ní wọ́n fi ètè ẹ̀gún rẹ̀ ṣépè fún. Òun kò ní máa tó fìyà jẹ òun nípasẹ̀ ọjọ́ kan tó ti fi ojú ta ọfà mọ́ ẹlòmíràn. Ẹlòmíràn á ní ọrọ̀ lọ́wọ́, tó bá fẹ́ ṣe fún ọmọnìkejì yóò ṣe pẹ̀lú ìrègùn ni. Ṣé Bíbélì tó wá fi wá pé Olúwa náà lòun fẹ́ràn onídídùn ọlọ́rẹ, ṣé kò mọ tó rí ni? Onídídùn ọlọ́rẹ, ẹni tó ṣoore tí kì í wẹ̀ rárá, ìlọrọ sọ nípa rẹ̀ níbí. Ó lòun fẹ́ràn oní inú dídùn ọlọ́rẹ. Ṣùgbọ́n ní ìgbà mìíràn tí ẹlòmíràn bá ṣe oore, yóò sì rí pé òun tún boore nìjẹ́. Ìjọ kan ló ní èrò yìí ní ọkàn láti lè ṣoore yìí. Tó fi ba tó ti ṣe jẹ́. Ṣó lè rí èrè gbà lọ́wọ́ ẹni tó ṣoore ń fún bí? Àṣìṣe ọjọ́ kan lè má jẹ́ kéèyàn rí mú mọ́ láyé. Àṣìṣe ọjọ́ kan lè má jẹ́ kéèyàn tayọ mọ́ láyé. Ẹlòmíràn A kó ọrọ̀, a kó ọrọ̀ ẹbí, a kó ọrọ̀ ìdílé, a kó lé lọ́wọ́ wípé máa ṣàmójútó rẹ̀. Kódà gan, a kó tọmọ òrukàn, a kó lé lọ́wọ́. Ṣùgbọ́n nípa èrò inú rẹ̀ ní ọjọ́ kan, yóò rò wípé, ah, ṣé bí mo ṣe wá ń fáwọn ọmọ ìlówó ìṣódà, ṣé bí mo ṣe wá ń tọ́jú wọn ìṣódà, ó yẹ ń jẹ wọ́n máa yé ni. Ọjọ́ kan ló máa rò ó. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kí n mọ̀ wípé ó ní mò ń bọ̀ kánkán, èrè mi ń bẹ pẹ̀lú mi láti san án fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí. Nípasẹ̀ ọjọ́ kan tó rò ó nínú ọkàn rẹ̀ lájẹ́ pé ọ̀rọ̀ ọ̀rọ̀ lòun yóò dàyàdé, àbí ọ̀rọ̀ tóun yóò tiẹ̀ rí ni òun ó tún pa ọlọ́rọ̀ ni nítorí ọ̀rọ̀ rẹ̀. Mo gbọ́ ìròyìn kan ní ìjọ́ kan, ẹ̀rù Ọlọ́run bà mí nípasẹ̀ wípé bàbá yìí ní ọrọ̀, ó dẹ̀ ní kí wọ́n wá rà á. Wọ́n dẹ̀ ní bàbá wa pàdé àwọn níbi tí ó ti gbowó. Bàbá yẹn jẹ́ ẹni àwọn tó ti pẹ́ nílùú èyìnbó yẹn. Wọ́n dẹ̀ pa bàbá yẹn. Èrò ọjọ́ kan. Ẹ wo iye tó so mọ́ bàbá yẹn tó ń jẹ tó ń mu níbẹ̀. Àṣìṣe ọjọ́ kan yìí tí wọ́n ṣe, wọ́n rò pé Ọlọ́run kò ní mú wọn ni. Ọlọ́run dé, ó mú wọn. Wọ́n ti pa yìí ń kọ́. Mo mọ̀ wípé àṣìṣe ọjọ́ kan nì, bí wọ́n tiẹ̀ ti wù kí wọ́n ṣe ìdájọ́ wọn tó, wọn àwọn góò padà ní ìdájọ́ níwájú Ọlọ́run. Nítorí pé kí ni àṣìṣe ọjọ́ kan tí wọ́n rò yìí tí wọ́n fi pa bàbá yìí, dúkìá nìkan ò lè jẹ́ tiwọn. Ẹ jẹ́ ká jẹ́ kí èrò wa kó máa bá ti Ọlọ́run. Ká jẹ́ kí èrò inú wa kó máa bá ti ìfẹ́ Ọlọ́run alààyè mu. Ká má wo ti ọrọ̀ tó ń bẹ nínú ayé yìí, nítorí pé kí ni tó bá yá ọrọ̀ yìí máa tán. Ẹ wo àwọn tó ti lọ tó ti lọ tí wọ́n ní ọrọ̀, wọ́n padà dá sílẹ̀ ni. Mo fẹ́ ká tiẹ̀ jọ wò ó nínú ọkàn wa. Ẹ̀yin ẹ di owó sínú báàgì tàbí dọ́kúmẹ̀ntì ẹ mọ̀ pé ó tóbi jù, ẹ dì í, ẹ ṣe kí ni, ẹ gbé sí igbá àyà yín, ẹ sùn lọ. Tẹ́ ẹ bá jí ní àárọ̀ ọjọ́ kejì, ẹ máa béèrè nítorí ẹ̀ ní mẹ́rin tó ti gbé nílẹ̀lẹ̀. Ṣé ilé ayé yẹn lèyàn wàá wò wípé àṣìṣe ọjọ́ kan ó lè mọ́ mú ènìyàn jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run? Ká má jẹ́ kí ọrọ̀ ayé àbí ohun tó ń bẹ nínú ayé yìí kó ba ìjọba ọ̀run wa jẹ́. Torí àṣìṣe ọjọ́ kan ó lè jẹ́ kí èèyàn kó di èrò iná, dádì mọ́mì. Àṣìṣe ọjọ́ kan ó lè jẹ́ kí ènìyàn kó dènìyàn yẹpẹrẹ. Àṣìṣe ọjọ́ kan ó lè jẹ́ kí èèyàn kó ṣe kí ni, kó gbèrè ìtìjú. Kí ni àṣìṣe ọjọ́ kan tí ẹ̀yin lérò pé ó wà ní ọwọ́ wa ní àkókò yìí? Bóyá nípasẹ̀ wípé a jẹ́ ẹni tó ń gbẹ́sẹ̀ lé nǹkan múru kan ni, àbí a jẹ́ ẹni tó jẹ́ wípé a máa wò ó pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé ebi ń pẹ́ nìkan kan. Èrò yìí ijọ́ kan ni yóò wá sínú ọkàn wa. Mo fẹ́ ká rò nínú ayé wa ní wákàtí wẹ̀ pé àṣì ẹ̀ṣẹ̀ ni èyí. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ Kéènì àti Ébẹ́lì ègún sínú ayé ẹ̀gbọ́n tó pa àbúrò rẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ńkọ́, ṣẹ́ni tó pa ṣó lè jí mọ́? Ká má jẹ́ kí àṣìṣe ọjọ́ kan kó ṣe kíni, kó fa ègún wọ inú ayé wa. Ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo ọrọ̀ ayé inú ayé ló máa dúró. Ìyẹ̀pẹ̀ tá à ń bù nílẹ̀ tá a fi ń kọ́lé ń bò báyà gbogbo ẹ̀ ó tún padà di ilẹ̀ ẹlẹ̀, torí ìyẹ̀pẹ̀ ilẹ̀ ló ti wá. Á dilẹ̀ ń gbà àwọn ọmọ àwọn generation generation míì bá lò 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 wọ́n á pé wọ́n á pàtì, torí wọ́n á mọ̀ wò pé eléyìí ò bá ìgbà tí àwọn ọmọ mọ́, ẹ lọ bí wó. Ṣé bí èyí láti mọ wá wò ó pé nítorí ọrọ̀ ayé àbí nítorí ilé tàbí nítorí dúkìá láwàá wò ó pé ó dandan ká ṣe kíni, ká ṣekú pa ọmọnìkejì wa? Àṣìṣe ọjọ́ kan, àṣìṣe ọjọ́ kan má jẹ́ kéèyàn má jẹ́ ní ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ẹ mọ̀ pé àṣìṣe ọjọ́ kan máa ń dènà àdúrà ṣá. Àṣìṣe ọjọ́ kan nípa ìwà búburú èyí tá a rò nínú ara wa, bóyá nípasẹ̀ pé ká ti fojú pa ènìyàn tàbí bóyá nípasẹ̀ èrò inú ibi ká ti rò ó Bá àti ẹ̀ ṣe àti fojú pa á náà, bá àti ẹ̀fọ́ bẹ pa, bá àfọyẹ àdá sá, àti ṣe kíni, àti fèrò inú burúkú àti fi pa. Àṣìṣe ọjọ́ kan tó mú wá sínú ayé wa yẹn, ó lè jẹ́ kènìyàn gan kó ṣe kíni, kó dẹni ìkọ̀tì níwájú Ọlọ́run. Ẹ̀yin ẹ wo bí àwọn ìránṣẹ́ yìí, tẹ̀gbọ́n-tàbúrò ní tòótọ́, ṣùgbọ́n nípasẹ̀ wípé ogún tèmi ìjò tún ní ìjò ogún àbúrò kó di tèmi, báwo lòun ó gbẹ́sẹ̀ lé ogún ti bàbá ọmọ tó lòun ó gbẹ́sẹ̀ lé ogún ọmọ ìgbà mìíràn, bàbá àtìyá wọn máa dùn ún wípé àwọn ó gbẹ́sẹ̀ lé ogún tó jẹ́ pé ológun ti kó nǹkan ẹ̀ lọ, ogún tó máa tán nígbà tí ẹ̀mí tó ń ṣiṣẹ́ yẹn gan ti tán kọ́. Ká má jẹ́ kí àṣìṣe ọjọ́ kan ṣe kíni kó mú wa kùnà ògo Ọlọ́run. Àṣìṣe máa fa ènìyàn sẹ́yìn, ó má sọ ènìyàn di yẹpẹrẹ ni. Èmi ò máa ṣe ọjọ́ kan tó wà ní ọwọ́ yín tẹ́ ẹ mọ̀ wípé à òótọ́ ni mo dẹ̀ dẹ́ ẹ̀ṣẹ̀ yìí, tẹ́ ẹ wò pé à òótọ́ ni ohun tí mo ṣe yẹn, so ẹ̀ṣẹ̀ ni. Torólúwa ń bọ̀ ó, ó ń bọ̀ kánkánkánkán, èrè rẹ̀ sì ń bẹ fún ẹni tó ṣe dáradára. Ẹni tó bá ṣe èké òkú náà yóò gba tiẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ká má jẹ́ kí àṣẹ ọjọ́ kan gba ògo Ọlọ́run kúrò ní ọwọ́ wa. Ká jẹ́ ẹni tó pé, ká jẹ́ ẹni tó mọ́, ká jẹ́ ẹni tó pé dáradára níwájú Ọlọ́run. Genesis 4 yìí, Genesis 4:1 to 16 yìí, nípasẹ̀ àṣìṣe ọjọ́ kan tí ìránṣẹ́kùnrin ṣe, kí a wá wo ohun tó gbẹ̀yìn ìrìn àjò tiẹ̀ náà. Lórúkọ Jésù, mọ́mì dádì ẹ̀ ò ní gbèrè tìjú. Brọ́dà, ní orúkọ Jésù mọ́lẹ̀ ní gbèrè tìjú. Bí ẹ ṣe wo yẹn, máa bá mi ṣe àrẹ, torí pé kí ni a fẹ́ fi ohun rere wá ayé yín kàn. Ohun rere tó tọ́ sí ayé yín tẹ́ ẹ rò pé kò lè ṣeé ṣe, ohun rere tó tọ́ sí ayé yín tẹ́ ẹ rò bóyá ọ̀tá àbí ìkàdílé ti gbà sọnù lọ́wọ́ yín. Ẹ ṣí àrẹ fún ènìyàn mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní kámákíá, a fẹ́ fi ohun rere wá yín rí. Kí ni àṣẹ ọjọ́ kan ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́? Kí àṣẹ ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́? Ọlọ́run á jẹ́ dárí mi ẹ̀gbà ó kọjá sọ̀rọ̀ bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Lórí orúkọ Jésù dáríjì yín. Gbogbo àṣẹ ti bàjẹ́ mọ́ mi, dáàdì mọ́mì, lórúkọ Jésù lọ́wọ́ yóò dáríjì yín. Brọ́dà, gbogbo tí àṣẹ ọjọ́ kan tó ti gbà sọnù mọ́ yín lọ́wọ́ ní Jésù lọ́wọ́ yóò dárí ẹ̀jì yín. Ṣé ẹ mọ̀ pé nínú ọ̀rọ̀ sí ọmọ sí òbí ẹ̀, àṣẹ ọjọ́ kan máa ń wà nínú rẹ̀? Nípasẹ̀ pé bóyá kó ọmọ kó wo òbí ẹ̀ sùsùsùsù, kó dẹ̀ wo àléébù kan, kó dẹ̀ fi sọ̀rọ̀ sí i, tàbí kó ọmọ kó wo òbí ẹ̀ ní ìgbà tí ò yẹ kó sọ̀rọ̀ sí ní ìta gbangba, kó sì láálí ẹ̀. Àṣìṣe ọjọ́ kan yẹn, ṣùgbọ́n tí ìyá yẹn bá bàjẹ́ ní àkókò náà, ọmọ yẹn ti tàpá sí ọ̀run rẹ̀. Àṣìṣe ọjọ́ kan yẹn lè má dáríjì mọ́. Ọ̀nà bá ògo rẹ̀. Àṣìṣe ọjọ́ kan tó ṣe ní ìta gbangba, tó yẹ̀yẹ́ òbí ẹ̀, tó yẹ̀yẹ́ bàbá tàbí màmá ẹ̀, ó jẹ́ pé àṣìṣe ọjọ́ kan yẹn lè ṣe kí ni, ó lè mú ìfàsẹ́yìn bá ìrìn àjò tiẹ̀ gan. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀bẹ̀ ni. Ọlọ́run lè dáríjì wá ní àkókò yìí. Bóyá nípasẹ̀ pé bàbá àti ìyá ń pè wá, ó yẹ ká lọ wo bàbá àti ìyá wa, ó yẹ ká wá bàbá àti ìyá wa kàn, tá à ń wò ó pé kò sí oore ọ̀fẹ́. Bóyá àwọn ìránṣẹ́ mìíràn gan, bóyá wọ́n tiẹ̀ tó ti sọ fún wa pé òbí tó bí ọ tó wù ọ́ tí ò pẹ́ jẹ yẹn, bóyá wọ́n ti sọ pé bóyá òbí tó wù ọ́ tó tọ́jú rẹ tí òjò okú tó sì jẹ́ kí o wà láyé, tí òjò fọ́ lójú, tí òjò di létí yẹn, bóyá wọ́n sọ fún ọ pé òbí rẹ yẹn gangan ní sí ọ. Ìwọ náà wá wò lọ́kàn ara rẹ pé kí ni o ní ìdájọ́ tó gbọ́dọ̀ ṣe fún òbí ni pé kò tánù.
Àṣẹ ọjọ́ kan tí wọ́n jẹ́ tó fetí gbọ́ lẹ́nu ẹlòmíràn tí ò bí ọ, tí wọ́n wá mú ìwà lọ́wọ́ ara rẹ tó fi jọ́ọ̀jì lórí àwọn òbí ẹ. Àṣìṣe ńlá ni dádì, brọ́dà mi, àṣìṣe ńlá ni. Ẹ já bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Kí ni àṣẹ ọjọ́ kan tó ti mú mi kọlu òbí mi? Kí ni àṣẹ ọjọ́ kan tó wà ní ọwọ́ mi tó ti mú mi kọlu òbí mi, tí ò sì jẹ́ kí n rí ìyọ́nú láti ara òbí? Ẹ̀yin náà rí i pé wọ́n nígbà mìíràn, ẹ mọ̀ pé ibò mìíràn tẹ́ bá ti lọ gbàdúrà tó máa sọ pé à wá nǹkan lọ ṣe fún òbí rẹ. Mo mọ̀ pé ọmọ sọ pé ṣé òbí mi ní í ṣe mí ni? Ó lè jẹ́ pé orí òbí yẹn, ẹlẹ́dàá rẹ̀, bóyá ẹlẹ́dàá ẹ̀ ló ń bínú. Ìní wọ́n fi sọ pé wá nǹkan lọ ṣe fún òbí rẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe gbọ́ yẹn, ó wò pé ẹ̀ wọ́n tó ní wá nǹkan lọ ṣe fún wọn. Pẹ̀lú bí mo ṣe ń ṣe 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 tí mo ti rọ̀wọ́ mú yìí. Lóòótọ́ ni tó kọ́kọ́ sọ fún mi pé òbí mi ló ń ṣe mí, òótọ́ ni. Ìwọ náà bá ti ń ṣèdájọ́ nínú ọkàn ara rẹ, o ti ń ṣèdájọ́ ní ọwọ́ ara rẹ wípé òbí ẹ ló ń ṣe ọ́, kò jẹ́ ọ fọ́ lójú, kò jẹ́ odi létí, kò jẹ́ ọ̀rọ̀ lọ́wọ́, kódò ó tọ́ débi pé oògùn ní ibì kankan, gbogbo èèyàn ni wọ́n máa ń rí ọ tí wọ́n sọ pé ah, you are a handsome boy, you are a beautiful woman. Ṣùgbọ́n òbí ní nísìn, nípasẹ̀ ọ̀rọ̀ tó gbọ́ látẹnu bóyá wòlíì kan, bóyá ẹnikẹ́ni kan tó sọ fún ọ, ìwọ náà ti wá gbà pé àṣìṣe yẹn ó gbé sórí àwọn òbí ẹ. Àṣẹ ọjọ́ kan yẹn lè má jẹ́ kéèyàn rí mú mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, kí ni àṣẹ ọjọ́ kan tí mo ti ní ìgbèwe? Ṣe ń pẹ́ ọmọ mìíràn burú tí ó ní ẹjọ́ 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 yẹn sí ẹjọ́ ẹjọ́ ẹgbẹ́nu sọ̀ nǹkan nìyẹn ni, tí ò sì yẹ kí ọmọ kó sọ bẹ́ẹ̀ sí òbí ẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ọlọ́run gbà mí, mú mi kúrò nínú ẹ̀ṣẹ̀ àṣìṣe ọjọ́ kan tí mi ara kọ́ látara òbí mi, ṣùgbọ́n tó ń fi ìyà ìrìn àjò mi lọ́wọ́lọ́wọ́. Bàbá o, ó yá dáríjì ní ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti àṣẹ ọjọ́ kan o tó lè ti mú yín kọlu àyè níbi tí Ọlọ́run sí ní ara òbí, ṣùgbọ́n tó ti mú yín kọlu ní ìjọ kan, àṣẹ ọjọ́ kan lọ́wọ́lọ́wọ́, Olúwa kó dáríjì yín. Ọba àwọn ọba kó dáríjì yín. Ẹni mọ́ Ísírẹ́lì kó dáríjì yín. Olúwa kó mú yín kúrò nínú ẹ̀ṣẹ̀ náà, kó pa ẹ̀ṣẹ̀ rẹ́ kúrò nínú ayé yín. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Àṣìṣe ọjọ́ kan ní ìgbà mìíràn ó mú obìnrin jìyà lọ́wọ́ ọkọ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípasẹ̀ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ jáde. Òun rò pé ọ̀rọ̀ tó ń fẹ́ sọ, òun ò fi họ́ọ̀tì ọkọ òun ni, òun ò fi ṣe kíni, òun ò fi gbé igbá àyà rẹ̀ sókè, òun ò fi dààmú rẹ̀ díẹ̀ kó lè mọ̀ wípé kò já mọ́ nǹkan kan, bẹ́ẹ̀ ó sì fi ń ṣàwàdà ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yìí, bàbá yìí mú ọ̀rọ̀ yìí lọ́wọ́, ó ń fi ọ̀rọ̀ yìí ó fi ń wìwà sí àwọn ọmọ rẹ̀. Dádì, kò tọ́ sí yín láti gbèjà ara yín. Òun náà mọ̀ nínú ọkàn rẹ̀ pé n tó ń sọ, bí ẹ ṣe ń rán mọ́nu rán mọ́nu tẹ́ ẹ ń tẹnu mọ́ ní gbogbo ìgbà yìí, ọ̀rọ̀ yìí ń dùn yín ni. Bẹ́ẹ̀ ni mọ́mì, ọ̀rọ̀ tí dáàdì sọ fún yín ó ń dùn yín tòótọ́. Ọ̀rọ̀ tí ò tó nǹkan ni wọ́n máa ń lálé yín. Àṣẹ ọjọ́ kan yìí kálukú ẹ̀ wá gbà. Ẹ̀ṣẹ̀ yìí tó ń fi ìyà jẹ mí lọ́dọ̀ ọkọ mi, gbogbo tó lù ẹ̀ṣẹ̀ yìí tó fi ìyà jẹ mí lọ́dọ̀ ìyàwó mi, bàbá o, lọ́sàn-án yìí Olúwa dáríjì mi, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Tí bàbá ò fẹ́ ní ìdáríjì nínú ọkàn rẹ̀ sí, tí màmá ò fẹ́ ní ìdáríjì nínú ọkàn rẹ̀ sí yín lọ́wọ́lọ́wọ́, Olúwa kó dáríjì, ọba àwọn ọba kó dáríjì mi lórúkọ Jésù Kristi. Ẹ gbọ́dọ̀ ní ìyọ́nú sí i. Ẹ gbọ́, wọ́n ní ọwọ́ tí òbí bá fi mú ọmọ Tó ń bínú tó lọ jù sínú èèrùn. Nígbà tí inú ìbárọ̀ tó wá tiẹ̀ ọlágbájá tiẹ̀ ebe ẹ ti sọ sínú èròǹjò ní, ẹ jẹ́ sáré lọ mú un. Kódà bó jẹ́ ìṣẹ́jú méjì sí mẹ́ta, èrùn ó ti sọ di àbò tán. Ọwọ́ tó fi jù síbẹ̀ kọ́ ló fi gbà á padà. Ṣé ẹ ti rí báyẹn? Ohun tí òbí ò gbọdọ̀ fi bínú jù nìyẹn. Ẹ má ro sí tí ọ̀rọ̀ yìí ṣe àti ohun tó sọ àti ìwà tó wù sí yín dádì. Mọ́mì, ẹ má ro ìwà tó wù sí yín. Àṣìṣe ọjọ́ kan yìí, èṣù ló gbé wá sí ojú rẹ̀ ní ìgbà náà. Èṣù ló gbé wá sí ọkàn rẹ̀ láti lè ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dáríjì, ẹ jẹ́ á sọ fọlọ́run. Ọlọ́run májẹ̀mú, mú ẹ̀mí ìdáríjì wọn láti mọ̀ mí sí ara ọmọ mi. Èyí tí mò ń bínú sí, ṣùgbọ́n tí mo á rí pé ìbínú yẹn ó mú ìrìn ayé rẹ̀ fà sẹ́yìn, ó mú ìrìn ayé rẹ̀ gbèrè ìtìjú láti kó ti ṣe kèétí ṣe. Ọlọ́run má jẹ́ kó dáríjì yẹn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, gbogbo ohun tó lè lù mẹ́ẹ̀ṣẹ̀ ẹ fi kù sínú sí ọmọ yẹn lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, Olúwa kó dáríjì yín. Ọlọ́run májẹ̀mú, ẹ̀mí ìdáríjì láti ọkàn yín wá, ó yá kó jáde kó lọ sínú ara ọmọ yẹn, kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Bẹ́ẹ̀ ni yóò. Lórí àdúrà àkọ́kọ́ yẹn, Olúwa mú èyí ìṣọ́jọ́ kan tí wọ́n mọ̀ ní sí bàbá àbí ìyá ẹni, ìṣe ọjọ́ kan tí wọ́n mú ènìyàn gégùn fún ayé ẹni lónìí ní orúkọ Jésù, Olúwa kó dáríjì. Ọba ní máa ṣẹlẹ̀ ya kó dáríjì láti lórúkọ Jésù. Ìṣe ní òun ayé wa. Bẹ́ẹ̀ ni Jésù sì lọ́wọ́ wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. À ń lọ nínú ìpele àdúrà míì. Alẹ́ tó ń gégùn tó ń fi ayé mi ṣépè. Tó ń fi ayé ní wákàtí àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa kó dá lẹ́bi gbogbo ìgégùn rẹ̀ ní orúkọ. Mọ́mì, dáàdì ṣe àmọ́ àwọn gbọ́dọ̀ pè yín. Àìmọye táwọn ẹgbẹ́ yín ti ṣe dádì mọ́mì. Àwọn nǹkan ńláńlá tí àwọn ẹgbẹ́ yín ti ṣe. Ìgànnà ibi ẹ fọwọ́ ìgànnà ibi ṣe wà ní. Ẹ fọwọ́ kan ìgànnà bẹ̀ kan ní ìlú orílẹ̀-èdè tí ẹ wà yẹn gan. Ẹ rí bí ẹ pẹ̀lú yẹn náà ni wọ́n fi ṣe. Ẹ fọwọ́ kan ìgànnà bẹ̀. Wọ́n máa rí ìgànnà, ẹ fọwọ́ kan ilẹ̀ níbẹ̀ nítorí Ọlọ́run májẹ̀mú gbogbo táwọn ẹgbẹ́ mi ti ṣe ní orin rẹ̀ nígbà tí orílẹ̀-èdè tí mo wà yìí. Bẹ́ẹ̀ ni lágbájọ́ ọmọ lágbèdè ṣe. Ọlọ́run májẹ̀mú àsìkò mi ti tó ẹ̀rẹ́ ọwọ́ mi ẹsẹ̀ mi lè gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ní ìlú àti orílẹ̀-èdè tí ẹ ti ń wù mí yẹn, ní ìlú àti orílẹ̀-èdè tí ẹ ti ń gbọ́ mi yẹn, gbogbo tí àwọn ẹgbẹ́ yín ti ṣe ṣùgbọ́n tẹ́ ẹ ti ṣe, Ọlọ́run májẹ̀mú ó yá kó ṣèṣọ ayọ̀fẹ́ yìí náà. Ilẹ̀ yìí kó gbọ́rọ̀ Olúwa, iye tí mo fọwọ́ kàn kó gbọ́rọ̀ Olúwa lónìí ní orúkọ Jésù. Ohun rere tó tọ́ sí ayé yín ṣùgbọ́n tẹ́ ẹ ti ṣe lọ́wọ́lọ́wọ́ ní ọ̀sìn yín. Mọ́mì, brọ́dà, sísẹ ẹ̀ gbàgbọ́ ní òjì ẹ̀ ṣàmí lórúkọ Jésù, Olúwa yóò ràn sí yín. Ohun rere tó tọ́ fún ayé yín, ohun rere tí ayé yín fẹ́, ohun rere tó tọ́ sí ìṣẹ̀dá yín lọ́wọ́lọ́wọ́ ní òní ní orúkọ Jésù, Olúwa kó fi lé yín lọ́wọ́. Mọ́mì, ẹ ra àánú gbà. Dádì, ẹ ra àánú gbà. Brọ́dà, ẹ ra àánú gbà. Sísè mi, mo lẹ́ Rí àánú gbà. Oore tó tọ́ sí yín tó yẹ ayé yín yẹn, lórúkọ Jésù, Olúwa yóò fi lé yín lọ́wọ́. Ìlú yẹn yóò pè yín. Oore tẹ́yìn náà fẹ́ wá mú bẹ̀ ẹ̀ tí ì rí mú tòótọ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, Olúwa yóò dẹ́sẹ̀ yín lé ní wákàtí ẹ̀. Àmín, àmín lórúkọ Jésù Kristi. Èèyàn yìí nítumọ̀ ni. Ẹ rí brọ́dà kan ni mò ń wò yìí, ẹ gbogbo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kìnìún ayé mi ó yá fà. Àdúrà orúkọ Jésù, Jésù, agbára Jésù, agbára Jésù. Ta ló sọ̀rọ̀ èdè kìnìún nínú ìrìn àjò ayé mi lórí orúkọ Jésù? Lórúkọ Jésù, Olúwa yóò fàyà. Dádì, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Gbogbo tó fi ṣàgbára lẹ́yìn lórí yẹn, brọ́dà yẹn, lórúkọ Jésù yóò bèèrè wọ́n bá sọ̀rọ̀ kìnìún tó ní kìnìún. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ìwọ kìnìún ẹ̀yà Júdà, ó yá dìde fún mi. Níbi tó rẹ̀ mí sí, níbi tí a rò sí fún ẹ, kìnìún ẹ̀yà níbi ayé sún mi dé, níbi tí ayé rẹ̀ mí sí. Ìwọ̀n ẹ̀yà Júdà kó jà fún yín ní tí wọ́n lè kó dáṣẹ́ wọ́n lè ti fi yín sí, ní wọ́n rò pé àwọn ti ka yín mọ́, ní wọ́n lè rò pé àwọn ti bà yín jẹ́ dé. Kí wọ́n ẹ̀yà Júdà yóò jà fún yín ní ọ̀sán yìí. Ọlọ́run májẹ̀mú yóò jà fún yín. Dáàdì, bí ẹ ṣe ń wò yín, Olúwa yóò jà fún yín. Yóò jà fún yín ní ọ̀sán yìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Orí ọ̀rọ̀ yóò òkè ìsàlẹ̀ tó rò pé àwọn fi yín sí yẹn, wọ́n ò débẹ̀, wọn ò tún bá yín bẹ̀ mọ́. Olúwa yóò sún yín síwájú, ó sún yín síwájú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kí kànga ayọ̀ mi ọgbẹ mi. Kànga Ọlọ́run májẹ̀mú o, kànga ayọ̀ mi gbọ́dọ̀ kan omi. Gbogbo kànga ayọ̀ mi tí mò ń gbé láti ẹgbẹ́ yìí, bàbá o, Olúwa jẹ́ ó kan omi ẹgbẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbọ́dọ̀ kan omi. Kànga ayọ̀ mi. Ṣé kọ́dún tó parí ni mo sọ fún Ọlọ́run pé ohun tó tọ́ sí ayé yín yẹn gangan, kànga ayọ̀ yín gbọ́dọ̀ kan omi. Oore tó ṣe ayé yín tí gbogbo ayé ọmọ pé Jésù Ọlọ́run dé sínú ayé yín ní orúkọ tí Olúwa kò fi lé yín lọ. Bẹ́ẹ̀ ni yóò fi lọ, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Ẹ wò àwùjọ máa ń wògo yẹn. Ta ló bẹ̀rẹ̀ tó yẹ pé ògo tí ń tàn síwájú yẹn ni wọ́n máa dúró àwọn nínú ayé. Lẹ́yìn.
Mọ́mí mi, ẹ̀mí àwòrán ayé ẹni bá ayé ẹni jẹ́ orúkọ Jésù ní ráyè ayé yín. Ẹ̀mí bá ìràwọ̀ ayé ẹni lórúkọ Jésù ní ráyè nú ayé yín. Gbogbo ẹ̀mí àtẹ ìràwọ̀ ẹni rì, àṣejìrà mọ́ni lọ́wọ́, àfọ ayé èèyàn sẹ́yìn ní orúkọ Jésù kò ní ráyè nínú ayé yín. Ẹ̀mí awo ìràwọ̀ abá ìràwọ̀ jẹ́, gbogbo ẹ̀mí abá ìràwọ̀ jẹ́ àfi ẹni ṣòfò, àwọn ògùn ayé ẹni fà ní orúkọ Jésù mọ́jọ ráyè nínú ayé mi. Ẹ gbàdúrà orúkọ gbogbo ẹ̀mí àfògo ẹni ṣòfò, gbogbo ẹ̀mí ẹni afáyé ẹni ráre ní orúkọ Jésù kò ní ráyè nínú ayé yín. Gbogbo ẹ̀mí tó máa ń fi ògo ẹni ráre, tí máa fi ìràwọ̀ ènìyàn ṣòfò dànù, tí ìjẹ́ èèyàn kó tàn, tí máa dán ó bò múlẹ̀ lórúkọ Jésù kò ní ráyè ògo yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa mú mi tayọ ju bí tí mo wà yìí lọ. Ẹni ìdí àti tayọ dẹ́dì ẹni ẹ̀wọ̀n tẹ́ ti ń lé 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 lé, tẹ́ ẹ bá ti tuwọ́ jọ ọ̀tọ̀ ni tí ó tún wá tí ó nà tí tẹ́ tán sí. Wọ́n mọ̀ gbé wàhálà àti ìdààmú yẹn wá ni. Ẹ jẹ́ sọ fọ́run, Olúwa o, ojú kan náà tí mo wà yìí ti tú mi, ó ti tó gẹ́. Ẹ mú mi tayọ ibi tí mo wà yẹn, gbàdúrà. Agbára Jésù, dáàdì, mọ́mì, Olúwa lọ lónìí ní orúkọ Jésù. Ìsàlẹ̀ tí ẹwà yẹn ti sún yín, Ọlọ́run májẹ̀mú kó sún ayé yín síwájú. Iwájú ni àyè yín, àyè yín wà níbẹ̀. Gbogbo ẹni tó wà ní ìpèjókòó níbi àyè yín wà yẹn, Olúwa kó lọ sí nídìí. Bàbá ò lọ sí nídìí. Sísà yìí, gbogbo ẹni tó wà ní ìṣeré Jésù, ẹ gbàdúrà yìí a nígbà agbára kọ́ ẹ̀já sọ fọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa o, ìdánpọ̀ tó pẹ̀. Ẹ̀yin ò mú àwọn ènìyàn débi ọlá, ṣùgbọ́n wọ́n ń rìjẹ́tì ẹ̀yin pé ẹ̀tọ́ sí i. Àmì ní o, àgọ́ ni. Ẹja sọ fọlọ́run, irú àwọn ọmọ ẹgbẹ́ wọn yẹn tó yẹ pé àmì èèyàn iṣẹ́ gidi, ẹ̀yin ò rí iṣẹ́ tó dára. Ọlọ́run májẹ̀mú o, ìwọ àgọ́ tí ọ̀tá gbé wọ̀ mí, ìwọ àgọ́ tí èṣù gbé wọ̀ mí, ìwọ àgọ́ tí ẹ̀mí òkùnkùn gbé wọ̀ mí, bẹ́ẹ̀ ṣe dákọ mẹ́tẹ̀ẹ̀ta nu. Ìwọ àgọ́ tí a gbé wọ̀ mí, ìwọ àgọ́ tí èṣù gbé wọ̀ mí, ìwọ àgọ́ tí ẹ̀mí òkùnkùn gbé wọ̀ mí, Ọlọ́run ẹjọ́ ó gbé sọnù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ìwọ àgọ́ ibi, ìwọ àgọ́ má ṣe rere, ìwọ àgọ́ tí ẹ̀mí òkùnkùn gbé wọ̀ bàbá màmá yìí, ìwọ àgọ́ tí ẹ̀mí ìkà tó gbé wọ̀ Jésù, yẹ kó gbiná sọnù lórúkọ Jésù. Mo fi bá gbiná sọnù, àgbàlẹ̀ lọ́wọ́ ìgbúrò rẹ̀ mọ́. Ẹ̀yin tí mú yẹn lọ bí iṣẹ́ wọn èé gbẹ ẹ̀yin. Gbogbo àgọ́ yẹn lórúkọ Jésù ẹ̀ ò ní gbúrò rẹ̀ mọ́. Láti òní lọ, ibi gíga tó tọ́ sí Olúwa kó mú yín débẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó fi àṣẹ dá wa lóhùn. Ẹni máa ṣe kó fi àṣẹ dá lóhùn. Ibi gíga tó tọ́ fún ayé yín, tó yẹ fún ayé yín, lórúkọ Jésù Olúwa kó yín débẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Àlọ́ nínú ìpínlẹ̀ àti nínú bàbàbà mẹ́rin tó kù náà láti fẹ́ bọ́ sí. Ìgbà tí next week ní ìsà ti wà nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, nígbà tí ó bẹ̀ di Tuesday or Wednesday ìsà ti wà nínú ẹ̀, nínú bàbá yẹn. Ẹ̀já sọ fọlọ́run, Ọlọ́run o, ògo tó yẹ fún ayé mi ṣùgbọ́n tí ì tí ì rí mú, ọdún yìí gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Orúkọ Jésù, orúkọ Jésù.
Agbára Jésù, agbára Jésù. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára. Mọ́mì, dádì, ọdún yìí ò ní bọ́ mọ́ yín lọ́wọ́. Brọ́dà, ọdún yìí ò ní bọ́ mọ́ yín lọ́wọ́. Ẹ rí gbogbo ogun àmúbọ̀ ìyàwó yẹn, ó gbọ́dọ̀ dópin o lọ́dún ní orúkọ Jésù. Ògo yín tó ń bẹ nínú ọdún yìí, lórúkọ Jésù, Olúwa yóò gbà á lẹ́nu rẹ̀. Ọdún yìí ò ní gbé mi, kò ní gbé lọ. Ọlọ́run yóò gbà á fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí mo ti ń January lọ, Ọlọ́run májẹ̀mú, bóyá lásìkò bàbá bàbá náà lọ́wọ́ ẹgbẹ́ sí ilé mi, lásìkò bàbá náà ló fẹ́ jẹ́ orin rere kó bá ọwọ́ mi, bí lásìkò bàbá bàbá ló fẹ́ jẹ́ orin rere kó wá bá mi nínú ilé mi. Ọlọ́run májẹ̀mú ṣe ní orúkọ Jésù, alájà Jésù, Ọlọ́run májẹ̀mú bàbá náà pé tọ́dún yóò lọ tiẹ̀ lórúkọ Jésù, rere yóò bá ìrìn àjò yín. Ọ̀sẹ̀ péré kan ló kù, kò pé ọ̀sẹ̀ mọ́, ìyá bíi ijọ́ bíi 4 sí 5 ni ńlọ́kù tá ò sì ní gbúrò ọdún yìí mọ́. Ẹ jẹ́ sọ fọlọ́run, ẹ̀ mọ́ ọba tó pọ̀ nípa àti agbára nígbà ní lọ́mọ lọ́kọ̀ mọ́ dáa. Jésù mọ̀mọ́ ṣàánú mi, ohun tó tọ́ sí ayé mi, ohun tó yẹ ayé mi, ohun tí mò ń bèrè láti January tí ètí tẹ̀ mí lọ́wọ́, Ọlọ́run májẹ̀mú o, Olúwa ṣàánú fún mi. Bàbá bàtà fẹ́ mú bàtà bá ṣètò ìjọ inú bàyẹn la wà àti wọnú ẹ̀. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, ohun rere yóò bà sí ayé yín, ohun rere yóò bà sí ilé yín, ohun rere yóò bà sínú ilé yín, ohun rere yóò bà ọwọ́ yín lórúkọ Jésù. Tó tọ́ sí ayé yín, Olúwa yóò ṣe fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó fàṣẹ dá yín lò. Ọba àwọn ọba kó fi àṣẹ